Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Mi ì bá fi.
Ẹlẹ́nu rúnrún ló lámù ìyá ẹ̀.
Ẹ fi mí lẹ̀.
Àwa Like ẹ bẹ́ẹ̀.
Tó bá ṣe wù mí mo ṣe máa ṣe show mi. Mi bá jókòó báyìí.
Àwa like ẹ bẹ́ẹ̀.
Kí jókòó báyìí máa sọ̀rọ̀. Ó pé àwọn fans mi, fi wọ́n lẹ̀, fi mí lẹ̀. Mo ti block ẹ títí títí, ìwọ ló lójútì, ló tún struggle wá wò mí. Ó gbọ́dọ̀ máa struggle wá wò mí ni. Mo gbéṣẹ́ lé ẹ lọ́wọ́ ni. Ah, oníṣẹ́ ayé ni tí ò ní bùsọ̀, ẹni tí ò ní bùsọ̀ akọ̀ṣà máa dààmú ní ṣá o. Ẹni ẹlẹ́ni ló máa máa jẹ sàárà wọn, no bus stop. Ẹni ẹlẹ́ni ló máa máa jẹ sàárà yìí. Ó máa máa struggle wá wò mí ni, ó máa máa dààmú wá wò mí. Wàá struggle, wàá lọ wá fóònù, wàá lọ login sínú account ẹ kẹrin, torí account ẹ mẹ́ta ni mo ti mú sílẹ̀. Ó yẹ kó ti mojú nígbà tí mo ti block ẹ. Mi ò fẹ́ máa rí ẹ, mi ò fẹ́ mo ò ṣe nǹkan gidi lórí platform ẹ. Nǹkan tó ń ṣe lórí platform ẹ kò wà encouraging, kò wà encourage kéèyàn máa wò ẹ. Àfẹnitáyẹ̀ bá ti, àwọn táyẹ̀ ti bàjẹ́ ló ń wò ẹ̀ kọfí. Àwọn táyẹ̀ ti bàjẹ́ wọ àwọn tó kó sórí platform náà. Ọ̀dọ̀ platform tèmi ló ń pè ní illiterate. Tó bá pe platform mi ní illiterate, kí ni kó wá pe platform ti tiẹ̀ pẹ̀lú gbogbo àwọn mùndú àti mùnírà àtàǹbàlì tó kó jọ sórí platform ẹ, gbogbo àwọn tó kọlà sóhùn tó kó jọ sórí platform? Platform tèmi ó sì wà pa ju platform yín lọ, because àwọn ọ̀jọ̀gbọ́n wà níbí báyìí. Mo protect platform mi ló fi rí bó ṣe rí. Mi bá máa gbóyìnbó, fi mí sílẹ̀. Mi bá máa gbọ́ Yorùbá, fi mí sílẹ̀. Mo ń communicate pẹ̀lú àwọn fans mi, ó pè mí.
Effectively.
Ìwọ kọ́ ló fẹ́ rí brand mi, fi mí sílẹ̀. Mi bá máa gbóyìnbó, alala ńláńlá. Mi bá máa gbọ́ Yorùbá, alala ńláńlá. Àwọn fans mi, mò ń communicate. Am I communicating? Am I communicating?
Yes, sir.
Yes, olórí ẹbí tó gallant.
Yes, o.
Clearly.
Wo, ẹ lẹ béèrè tó bẹ́ẹ̀, àjọ bẹ̀rẹ̀ ni. Bàbá Mohbad, Bàbá Mohbad, ṣé mo pẹ́ tí ń bá mi jà tipẹ́, tí ń bá bẹ̀rẹ̀ pẹ̀lú yín, ẹ̀kọ́ máa káwọn ajá yín, káwọn ajá yín, because ẹ ti already draw in battle line. Battle line has been drawn between me and you, Joseph Aloba. Battle line has been drawn between me and you lórí ìkànnì yìí. Ẹ pẹ́ gan, mi ò tí ì ṣetán pẹ̀lú yín. Èmi àti yín àjọ forí bára wa sọ̀rọ̀. Ṣìbẹ́ mo rí kan. Ah, tẹ bá ní bankuba ní èmi gan á sọ fún yín pé dínkùdì lèmi gan fúnra ra mi. Oh. God protection, God protection. Àwọn ọmọ ẹ tún ti ń disturb ẹ ni. God protection, God is protection. Tẹ bá ní ẹ̀yin bankuba, ẹ wá rò pé bóyá ẹ lè gang up, ẹ lè gang, ẹ like gang fight lórí èmi nìkan. Látijọ́ tẹ̀ ẹ̀dẹ̀ tí ń gang fight yẹn, kí ni achievement? Kí ni kí lẹ ti bàjẹ́ lọ́dọ̀ mi ná? Ẹ lè rí nǹkan bàjẹ́ mọ́ mi lọ́wọ́. Ẹ tẹ ẹ mọ́ ìgbà tẹ ti attack platform yìí, tẹ ti attack ẹ̀ bọ̀, ṣó bàjẹ́? Kò bàjẹ́. Ẹ̀yin lẹ̀ ń yọ́jò, ẹ̀yin lẹ̀ ń dààmú, ẹ̀yin lẹ̀ ń fòòró, ẹ̀ ń dààmú gan. Ọlọ́run ti gbé dààmú lé yín lọ́wọ́. Ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́ yìí, ẹ̀yin tó yẹ pé ayé ò yẹ yín, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ pé ẹ wáyé ẹ̀ ṣe rere. Kírú Kọfí ṣẹ̀wá fẹ́ máa rí brand mi, bóyá mo sọ fún ẹ pé mò ń wá mentor, kíru Kọfí wá náà fẹ́ rí brand mi, kó wá ní ó ṣe torí pé òun fẹ́ máa control àwọn platform mi, ó fẹ́ máa control àwọn panelist mi, ó fẹ́ máa control call. Even gan tó bá wá bí ń gbà yẹn gan, ó rí pé jà ló máa ń gbé wọlé bẹ́ẹ̀ pé you are I'm your boyfriend, bẹ́ẹ̀ pé mi àti ẹjọ́ àti ẹ̀ ń dóra wa. Mo báwo ṣe máa dóru ẹ̀? Ìwọ fàkíà fàkíà onínú la fìdí jókòó lóbò, ó ṣe kùn fàkíà bí kun agbẹ̀dù ọ̀yà olómi níkùn, ó ṣe kùn ràbàtà. Wọ́n ti ẹ̀gbẹ́ jáde òòrí ńgbà tí wọ́n gbé Tọ́lání jáde, kò lè náwó ẹ̀ bẹ́ẹ̀. Ẹ wo, wọ́n gbé jáde lọ fún dinner, ẹ wo bóyá ń jẹun tó fọwọ́ mẹ́wẹ̀ẹ́wà jẹun. Ọmọ òjẹ́rú ẹ rí. Boyfriend ẹ gbé ẹ jáde, ó gbé ẹ jáde pẹ̀lú àwọn ọmọ wàá dúró nǹkan tí wà táwọn ọmọ tẹ́ ẹ wà máyà.
O tún kó àwọn ọmọ ẹ lójú kòkòrò, o kó àwọn ọmọ ẹ lójú kòkòrò, ojú kòkòrò, o tún kó àwọn ọmọ ẹ. Ìwọ náà wàá gbé bọ́gà dání, bóyá búrẹ́dì ló gbé dání, ló wá fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá ló lọ fi jẹ ná owó olówó. Ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá ló lọ fi ná owó olówó. Bó ṣe gbé dání fàkì àlélẹ́yìí, olè aláyé bàjẹ́. Àwọn ẹ̀yin táyé ò yẹ yín, ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́ tó yẹ pé ẹ ti mú justice, ẹ ti máyé bàbá lọ́ba, ẹ ti bà ayé ẹ̀jẹ̀ sórí ìdúró. Ẹ ti máyé Joseph Alọ́ba, ẹ ti bà ayé ẹ̀jẹ̀ sórí ìdúró. Tẹ́ ẹ mọ̀ pé ẹ ti bà ayé ẹ̀jẹ̀ sórí ìdúró ni.
Bọ̀dá Láti, Bọ̀dá Láti, ṣe fẹ́ gbé kọ́ ni?
Yes. No, mo kò ń gbọ́.
Ṣẹ́rí ìgbà tí tẹ́ máa ń sọ́ngbà yẹn, ẹ máa ní ẹlẹ́dẹ̀ Ọlábánjí. Èmi ò tiẹ̀ wá mọ̀ pé àwa gan tún ní ẹlẹ́dẹ̀ nínú justice, àwọn anti justice tó farajọ justice. Èmi ò tiẹ̀ wá mọ̀ pé ẹlẹ́dẹ̀ àtúni. Mo rò pé inú anti justice nìkan ni ẹlẹ́dẹ̀ wà, tó rẹ́ nìkan jẹ́ ẹlẹ́dẹ̀ Ọlábánjí ńgbà yẹn. Not yesterday tí mo wá rí outing tí bí boyfriend kan fi ló gbé lọ ni mo ṣẹ̀ wá mọ̀ pé àwa náà ní ẹlẹ́dẹ̀ nínú justice.
Ẹ ò rí bóyá jẹun ni.
Kọfí TikTok ní ẹlẹ́dẹ̀ justice for Ṣé wá rí, ṣé tí ẹ wá rí bọ̀dá Láti, ó wá kọ àkọlé kan, ó ní lunch time,
Ẹ̀bà amú ẹ̀bà amú ẹ̀bà.
Oníkan àgbè.
ó ní lunch time. Bọ̀dá Láti, ó wá kọ àkọlé kan, ó ní "Lunch time with my family". Ó ní "Lunch time with my family". So mo wá bẹ̀rẹ̀ sí ní imagine pé níbo ló ti rí family, because nínú social study, nígbà tí wọ́n sọ fún wa gbà yẹn, definition social study pé what is nínú what is family, social study definition of family ni pé a family consists father, mother and their children. So mi wá mọ́bi tó ti rí ọkọ lọ́kọ tó fi complete definition yẹn, tó lòun rí my family lẹ́yìn ìgbà tó ti kọ́kọ́ ẹ jẹ.
Kẹ́ ẹ lè rò pé òun náà ń dóko lọ pàṣípàṣí.
Ẹ ó wá ní "Lunch time with my family", whereas wọ́n family yẹn ò complete, because mi ìmọ̀ bí tó ti rọ́kọ lọ́kọ tó fi lọ complete definition yẹn. Olórí ibú.
Ẹ kú lé o, bọ̀dá Láti.
Wọ́n lọ rent ọkọ Wọ́n lọ rent ọkọ kọlọ́kọ náà ní sharing husband náà ń lò, sharing husband, sharing man.
Ẹ kalẹ́ sà.
Wọ́n ń share man pẹ̀lú ẹlòmíì.
Ẹ kú lé.
Báwo ni?
Ẹ kú lé yà, bọ̀dá Láti, Àǹtí Debbie, Mọ́mí Bírì New Princess Kiss Boss, Expander, Mr Expander, yes, there is God o, which is Makanaki. Ẹ kalẹ́ gbogbo àgbáyé, àbí báwo mo ṣe fẹ́ kí gbogbo yín? Ẹ kalẹ́ ṣá.
Ẹ kalẹ́.
Bọ̀dá Láti, ṣe rí Wúlẹ̀ Bàǹtù, olórí burúkú ẹ̀dá ni. Alẹ́ yẹn ń ṣe skánsán. Àní Murphy Àfọlábí, ọjọ́ tí mo ti mọ̀ pé wèrè ni Wúlẹ̀. Murphy Àfọlábí tó kú ní Nàìjà, Wúlẹ̀ Bàǹtù ni ó lọ sí ìlú òyìnbó ní UK, ó ló lọ ṣe fíìmù. Ẹ jọ̀ọ́, báwo lèèyàn tó kú ní Nàìjà, báwo la ṣe lọ máa ṣe fíìmù ní UK? Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ yẹn ni ọ̀rọ̀ pé kíyàn kú kíyàn fi lè travel out lọ UK, ẹ sà, gbogbo èèyàn láti kú ní gbogbo àgbáláyé. Oya, wait, I'm coming now. Nǹkan tí mo fẹ́ fàyọ nínú Wúlẹ̀ Bàǹtù, Àǹtí Debbie, ẹ ti sọ gbogbo ẹ̀ tán. Ẹ ló lọ rent ọkọ ní olórí burúkú. Ẹ pọ̀n ń wu wèrè dó, wèrè náà fẹ́ ṣakọ, òsínwín fẹ́ ṣe ṣakọlization, ó lọ rent ọkọ. Wọ́n wá ní kó o wá mú oúnjẹ kó o jẹun. Olórí ibú ara ẹ̀ ń gbà tẹ́ pé àpàní ẹ́, ara ìjẹkújẹ òṣì tó ń jẹ tó ń banú ẹ jẹ́ nìyẹn.
Tó ra àwọn nǹkan tó jẹ tọmọtọmọ, wàá dúró nǹkan tó jẹ.
Ẹ wá dúró kan tó kó lọ tọmọ tẹbí tará, kó o sáré jẹun. Ẹni yẹn ní jẹ díẹ̀ nínú ẹ̀ kó o ṣe kù fúrú. Now ó wọ restaurant, ó dá gbèsè dá ẹni ẹlẹ́ni tó jẹ́ pé wọ́n fúnra ẹ̀ ló ṣe rent ẹ o. Wait, I'm coming. Ìwọ fúnra ẹ lórí, I say I'm coming. I will not on the film if you disturb me. Ìwọ fúnra ẹ ló sì lọ rent ọkọ o, ó dẹ̀ dá gbèsè sí bọ̀dá oníbọ̀dá lọ́rùn. Ṣé o rí i pé ayé yẹn gan òwúra ẹ fúnra ẹ? Wúlẹ̀ Bàǹtù agbépin sójú ṣe Father Christmas, agbépin sójú adúrú ẹ, ọmọ kékeré ara ẹ, lọ́mọdé ara ẹ, o ti ń lògò wo kù ẹ bó. Ìgbà tó bá parí yẹn sìn, ikù ẹ tún lè kan sí. Ọlámilẹ́kan ni mo gbọ́. Lẹ́yìn ìgbà tó bá parí oúnjẹ yẹn sìn, ikù ẹ tún lé ẹyọ kan sí, ikù mi lẹ́kan tá a dẹ̀ sì ń wá bá a ṣe máa dá GoFundMe sí wa àtinú ẹ. Wọ ọmọ kékeré tó ṣẹ̀ mú wọ̀lú òyìnbó, wọ araba rí bí tí tó tún símọ̀ yẹn náà láyà, tí yẹn náà bẹ̀rẹ̀ sí ní jẹ̀jẹ̀ jẹ̀jẹ̀ ìlérí bíi tiẹ̀, kíkù ẹ wá wú gbùdùgbù ikù lábí. Ó wá ń jẹun bí ẹ̀hànà. Àṣẹ ò tiẹ̀ wá mọ oúnjẹ jẹ. Àṣẹ ìwọ tó tiẹ̀ ń bùyàn, gbogbo nǹkan náà ló bàjẹ́ sí. Kọ́ṣì dànù, oníbàjẹ́ òṣì kọ́ńfì, oníbàjẹ́, ó bàjẹ́ kú. Kò sí nǹkan kan tó mọ̀ ọ́ ṣe níbi ó jẹun, very worst. Níbi pé ká ṣe slim fitness, ó worst. Gbogbo ìgbésí ayé ẹ, kò sí nǹkan tó wà. Ó tún lọ sí restaurant, ó tún gbàgèlè mọ́rí bíi tìyá àbíkú. Ó wá gbàgèlè mọ́rí Ó gbágèlè mọ́rí.
Ó gbágèlè mọ́lé, ó gbágèlè mọ́rí bí ẹni lọ Deeper Life.
White, white.
Ẹ rí bó ṣe rí ní bọ̀dá láti ó sì olórí aṣọ ẹ̀ ló wọ̀ lọ sí party yẹn o. Bọ̀dá láti ṣe ẹ believe àbẹ́ believe mi?
Wàá ti mọ̀ pé léyìí ò gbé kò rí ọ, àti ìlú òkè ló ti bá dé. Ó luko bàjẹ́, very luko, very
Ó wọ yẹ̀rì.
Jẹ́ yẹn ras.
Ó wọ yẹ̀rì, ó wọ yẹ̀rì wọ restaurant yẹ. Tọ́lá ní oníyẹ̀rì, ó gbé yẹ̀rì lọ sí gbogbo ẹgbẹ́ máa wọ ṣòkòtò, wọ́n máa ṣé ò ní gádùn ní ìwọ àti inú ẹ̀ ìṣe gádùn wọnú ẹ bó ṣe rí. Inú ẹ gẹ́gẹ́ fúnra èso jígíjìgì, inú kọ́ńfì ò jígíjìgì. Ó wá lójú ara ẹ, ó máa ó ń ṣẹlẹ́yà, olóhùn blog, ó ń ṣẹ̀sín, olóhùn blog. Ṣé blogging nìyẹn? Àbọ̀lọ́njà gbádùn. Ó tún fẹ́ jẹun, ó tún fẹ́ jẹun.
God protection.
Ó tún kó gbogbo ẹbí ẹ, ó tún fẹ́ jẹun.
God protection. God protection. Ẹ bá bèrè lọ́wọ́ láti.
Naam.
Kí ló ìwọ́nú wọn ni kí wọ́n fi kọ lẹ́tà sí pé kọ́ wọn pàdé lóòtẹ́ẹ̀lì tó ní orúkọ fi ń rùn? Ẹ bá bèrè lọ́wọ́ láti.
Pé tó fi ṣe kí nìyí? Tó fi ṣe kí ni?
Lọ́wọ́ láti pé èwo nu wọn
Ọpẹ́, God bless you.
Èwo nu wọn ni àmú ẹ̀bá kọ lẹ́tà sí pé òun kọ́ wọn pàdé lóòtẹ́ẹ̀lì tí ó dìnnà yẹn pé òun ò fẹ́ rí mọ́? Èwo nu wọn? Ẹ bèrè lọ́wọ́ láti.
Ẹ̀ẹ́n, òun kan a ní òbò bó ṣe wà yẹn, hungry, ẹ̀pọ̀n hungry, wèrè olórí burúkú, ọkọ wùwẹ̀ òbò ẹ náà máa ń gbérì ṣọ́ọ̀bù tí kù ti bò mọ́lẹ̀, òbò ẹ tó dàbí wọ́ paralẹ̀. Ó pẹ́ tí mo ti study parallel ní kíláàsì, àṣẹ òbò kan fìnà ń pè bẹ́ẹ̀. Òbò ẹ ti parallel mọ́, ó parallel, ó parallelize mọ́ ikùn ni àdákùmọ̀ àdájú tibítibí mọ̀. Kò sí nǹkan tó gùdù sí bàbá ní kó o bọ́ sórí bẹ́ẹ̀dì náà, ṣe ni wàá yà kàtà bí ẹni pé torí tiẹ̀ ni wọ́n ṣe kọ́ àyà kàtà follow my door ni. Ṣé torí tiẹ̀ náà ṣe kọ́ ni? Ayé ò tiẹ̀ wùyàn, ayé ò fògo fọlọ́run. You are a shapeless human being. Àwọn tó ti pé 50 gan lórí ìkànnì gan, ayé wọn wùyàn jù ẹ lọ, ayé wọn wùyàn jù ẹ lọ. Ọ̀pọ̀dé òpó gbowó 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 lórí TikTok, ṣe ló wúlé, ó wúlé bíi búrẹ́dì Ọlábọ̀wálé bread, ṣe ló wú, owú ni. Ayé ti bàjẹ́, òwá wú, owú láì kìí ṣe pé broiler náà jẹ ní lọ́yún ẹ.
God protection. God protection. God protection.
Ma.
Ìgbà tí wèrè tiẹ̀ mọ̀ yí pé, ìgbà tó mọ̀ yí pé nǹkan rẹ̀ ń wù ú, tó mọ̀ yí pé family ń wù ú, kí ló dé kó tó kọkọ ẹ̀ dànù nífọ̀nàfọ̀nṣu? Kí ló dé tó rọ́pò ẹ̀ lọ sọ́run àrèmábọ̀, ọ̀run alákejì, ọ̀run òjijì?
A máa padà fi Justice Mohbad ilé, a máa wá tọ lórí justice for ọkọ Tọ́lání, ọkọ Tọ́lání Ilésanmí. A máa padà ṣe afẹ́mọ́kú tó pa bọ̀dá yẹn sẹ̀. Ìwọ ló pa bọ̀dá yẹn, torí bó ṣe wà yìí, ọkùnrin tó bá ti fẹ́ ẹ, ayé ọkùnrin yẹn ti bàjẹ́. Ó ní wàhálà, ó ní trouble, ó ní ìṣòro. Ọjọ́ tó dá ìṣòro, ọjọ́ yẹn náà pín ẹ mọ́ ìṣòro. Bíi pé bọ̀dá láti kò sí nǹkan mi tó fi níyín lára o. Woman yẹn, mo ní woman, ayé ẹ fẹ́ bàjẹ́ ni, ṣé ó jù mí ni? Bọ̀dá láti gé yẹn, gé tẹ̀ wò tó ń jẹ́ Tọ́lá nìyẹn, Tọ́lá ní Ilésanmí yẹn, ó fẹ́ dóko yín ni, kò sí nǹkan méjì.
Gẹ́ẹ̀ wọ́n ní gẹ́ẹ̀ yẹn.
Ah, God protection, God protection, ó tún padà sẹ́yìn ni.
Ó fẹ́ dó yín ni.
Ó ti parí ẹ̀ náà, ó ti parí ọ̀rọ̀. Ó ní tóun bá máa lé Andy, ó ní wọ́n rò pé òun fẹ́ wàdà láti ní style now. Ṣé o tún o ṣó kí o tún padà sẹ́yìn ni? Ó ti sọ already.
Ọmọ ga síbẹ̀ rárá láti ọmọ ga síbẹ̀ àwọn láti bọ́ńbọ́ yìí.
Ah, bọ̀dá láti tẹ́ ẹ bá kọlu irú yẹn lásán, kó lè dùn. Ṣé lẹ máa pòṣé? Ẹ máa pòṣé ni. Kí ni mo tún kàn ìwọ bàbá Ọlọ́run lẹ́dùn mọ́ èké gbé mi síbẹ̀ gbọ́ bàbá bẹ́ẹ̀ ṣe máa sọ nìyẹn o. Ẹ máa rò pé wà nú ẹ̀mí ni ìyẹn, ẹ̀mí tí ò dágede méjì òde ọ̀run ayé ìyẹn. Ẹni tó bá kọlu kọ́ńfì bó ṣe wà yẹn, ẹni tó bá kọlu kọ́ńfì bó ṣe wà yẹn, kọ́ńfì ò lè dùn. Ọlọ́run ìjẹ́rìí ayé ni ìjẹ́rìí àlìkìyámọ̀. Kọ́ńfì bó ṣe wà yẹn, kò sọ́kùnrin tó lè do tó lè enjoy ẹ̀. Bẹ́ẹ̀ ṣe lẹ́yìn ẹ̀ ń dó omi níkù ni, àtẹ̀yìn àti inú àti iwájú ni ọ̀rá ti bá tiẹ̀ jẹ́. Olórí burúkú oníjẹkújẹ, asọsọsọsọsọ kò gbọ́, yé jẹjẹ lérí mọ́, yé jẹjẹ lérí mọ́. Bọ̀dá ní bọ̀dá kan pè é kan fufu máa bọ̀ jẹ́ ń gbé ẹ lọ jẹ dínà. Ó dẹ̀ kó bọ̀dá ní bọ̀dá sí gbèsè tó tó yẹn, ó wá ń jẹun bí ẹ̀hànà. Wọ́n ọmọ kékeré tó ṣẹ̀ṣẹ̀ mú wá, wọ́n ọmọdé tó ṣẹ̀ mú wọ Germany, ìyẹn náà ò mọ̀ oúnjẹ jẹ. Ìyẹn náà bá nẹnu síwájú bí ẹnu ṣàmọ̀gà sọ, ó ṣẹnu bí ṣàmọ̀gà sọ, ṣàmọ̀gà sọ ló ń jẹun yàmùyàmùyàm. Ẹ ti mọ̀ pé abúlé náà tiẹ̀ ti mú yẹn wá ń tiẹ̀. Ẹ ò bí yẹn náà jẹjẹ yàmùyàmùyàmùyàm, kí ló dé? Ẹ ń wọ̀ ṣe fashion ní níran yín ni.
No, No, God protection, God protection, má bú ọmọ yẹn o, torí pé tí ewúrẹ́ tí ẹ Tí ọ̀gẹ̀dẹ̀ bá kú, ó máa ń fọmọ rọ́pò ni o. Má bú ọmọ yẹn o, òbí mọ ọlọmọ ń jọ o, má bú o.
Náà wá wọ wúlé bàǹtù sọmọ yẹn níwájú. Kábíyèsí Ọlọ́run àwa mọ̀rìndí. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, máa bẹ̀ yín ní ẹ̀bẹ̀ kan. Tẹ́ ẹ bá fẹ́ jẹun ní public, ṣé rírù nǹkan tí Buffalo gbé dání yẹn, irú nǹkan tí Buffalo gbé dání yẹn, ẹ sọ fún wọn níbi bẹ̀ ní restaurant yẹn, ẹ máa ní kán bá yín gé sí mẹ́ta àbí mẹ́rin so that ọwọ́ yín á lè ka, ẹ lè ráyè jẹ́ níwọ̀nba. Kì í ṣe pé ẹ máa jẹun bí kọ̀ǹkọ̀ nyọ̀mnyọ̀mnyọ̀m. Kí ló dé?
Ẹ jọ̀ọ́, jọ̀ọ́, dúró dúró, jọ̀ọ́, dúró ná. God protection, má bínú. Ẹ àwọn tó béèrè pé bo làwọn ti fẹ́ rí fídíò yẹn, ẹ lọ sórí péjì Good Heart Blog, ẹ lọ sórí péjì ẹ, ẹ máa rí fídíò yẹn ń bẹ̀. And in fact, ọmọ yẹn analyse ẹ, ṣé tiẹ̀ rọrùn, ṣé rí ọ heaven lady yẹn, ó
God bless you, my sister.
Ẹ lọ sórí Good Heart Blog, Good Heart Blog, ẹ máa rí ń bẹ̀.
Ìwọ tó ń bú Wùmí, ó ń bú Wùmí, Wùmí pọkọ ẹ̀jẹ̀, ó pọkọ ẹ̀jẹ̀, ṣé olórí burúkú ni ẹnìkan fi Wùmí pa Mohbad, ìwọ náà pa bọ̀dá oníbọ̀dá. Ṣe bí adúró ló lọ jẹ, ṣòun bẹ́ pọ̀ kónú lọ sílùú òyìnbó nìgbò ń pa bọ̀dá nìtàn, ṣòun bẹ́ lọ yí, ó bẹ́ dànù ni. Lógo burúkú ẹ̀ ní ráǹkì mọ́, ayé ẹ ti bàjẹ́ láyé lọ́run, ẹ̀ ṣe wà ẹ̀ ní ṣèpù yóò sàn dó lògádù gan, ẹ̀ rí gádùn náyé ẹ wẹ́lẹ̀ lògádù dó ṣe wà, ó kàn bùrẹ́ wà, ọjọ́ yẹn ń dá ẹ wà, wo rìn lọ, wo rìn lọ, wo rìn lọ pátápátá pátápátá, wẹ̀ sí náyé, wẹ̀ sí náàyè, àwọn màláìkà yẹ wa kadà òbùrẹ́ wà, àì mámọ̀ síkù ẹ dédédé ìwọ̀n ìyówó Germany pátá lọ́wọ́ búkú ẹnu ẹ̀ òun ẹ̀ ń dọ̀ sí àádà ìwọ̀n Germany, ìgbẹ́ Germany inú kọ́ńfì náà ń dà sí, ìgbẹ́ tó ń yà ní Germany àpò inú kọ́ńfì ohun ẹ̀dá ìwín nì sí lógo burúkú ẹ̀dá wò fẹ́ dìbọ̀dá láti ká dó ẹ kófò túpà púẹ̀ ẹ̀gbọ́n ẹlẹ́gbọ́n yà á dàn bọ̀dá láti owó ẹ̀ kọ̀ yàwó ẹ̀ hàn. Ṣé mo ti mọ̀ kan tí mo sọ yẹn? Ẹ̀ ní rọrùn ẹ ò wé ahọ́n ayé ẹ ní bàjẹ́ débi fọ̀fin irú kọ́fì gẹ́lẹ́ òun àìkùkù ẹni wàlákà kì ẹ pọ̀n dó lógo búkú ẹ jẹ́ fi òbu ẹ̀ àti 1974 òun èsì kan rí yébò máńgò gétí kó sí òun ẹ ní ayọ̀ bó ṣe wà yìí. Ẹ rí i pé àwọn bọ̀dà yóò dóhun àwọn mẹ́ta ẹ ọmọ mẹ́ta ń bí lógo búkú à ń dóhun àríwọ̀fí ẹ̀ sáyùn níbẹ̀ mọ́ à ń jápa àyà yàn wèrè nù fi kí bẹ́ẹ̀ mi à hàn mi à hàn ṣé mo fẹ́ gbé úlì èyí kọ́fì láṣẹ ọ̀rọ̀ ayé ẹ ti sú dédé dàgbàláyé, ọ̀rọ̀ ayé ẹ ti sú, ó ti sú ènìyàn wéè gbádùn wéè ṣe kò dẹ́ ṣe gbogbo èèyàn ló máa ya wèrè sígboro bíi tiẹ̀. Àwọn ọmọ tó túnṣe ẹ̀kọ́ dé wèé tún kọ́ wọn níjẹ̀yà ìjẹ́ lérí, wèé wá ká jẹun bí ìṣe hànà, wèé wá ká jẹ ṣé dálẹ́ fọ̀ fún wèé jẹ páì, wèé tún jẹ páì gan itọ́ tún dà nẹ́wọ̀n ẹ̀ ha odò ẹ̀gí o wèé jẹ páì nílé ní ayé ká jẹ páì, wèé jẹ páì wò lọ restaurant ara páì fún ẹ tún ṣe wọ́n tún rà páì nìyí o ṣì bọ̀dá nìṣó pọ́n ẹ lé fi kọ́ńfì o wá jẹ wọ́n bá wọn jíjẹ bọ̀dá
God protection, God protection. Another woman husband, another woman husband tó gbé jáde, ọkọ ọlọ́kọ tó gbé jáde yẹn, ọ̀pọ̀ díò pé ọkọ yẹn kọ ẹ̀yìn sí fídíò, ó rí pé ọ̀pọ̀ díò pọkọ yẹn kẹ̀yìn sí kámẹ́rà, ó rí body language yẹn nìyẹn ni, ó rí body language yẹn lẹ́ni ni.
Ẹ̀gbọ́n yẹn dojú dé, kò ṣó fèsì ẹ̀ torí àti wẹ́ẹ̀dùrí mà nìyàn wẹ́ẹ̀dùrí ojú ẹ àti kù ẹ èsì yóò paramọ́lẹ̀ nínú ẹ̀. Bó ti jíìmù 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 fúnra ẹ̀, òun èyí jíìmù ẹ̀ èsì wọ̀ ẹ́ jíìmù mọ́ wo jíìmù náyé. Àwọn tọ̀run gbọ́, ṣùgbọ́n àwọn màláìka yẹn fi wẹ́lẹ̀ wẹ́lẹ̀ rù kí bẹ́ẹ̀ bí wọ́n ṣe abákù èyí. Comfy the first woman tá a kọ́kọ́ lọ jíìmù tí jíìmù ògbè wọ́n ní jíìmù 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 gbì ẹ́. Àwọn màláìka lóde ọ̀run wá sọ fún Comfy pé bó ṣe má bá kú nìyẹn, máa wúlẹ̀ jíìmù mọ́. Comfy, bó ṣe má bá kú nìyẹn, máa wulẹ̀ jíìmù mọ́, ó ti bá alẹ́ jíìmù jẹ́. Wéwá ká ṣe dìm, wé gbọ́dọ̀ gbẹ́sẹ̀ kan dìm dìm, láì kìí ṣe màálù yìí à ń ṣe òkú mọ́mi làgàtà. Ṣé ìwọ à ń lò nínú òkú mọ́mi làgàtà yìí? Wo ìwú bí màálù, wo ìtóbi, wo tóbi láì kìí ṣe Jésù, wo tóbi. Ọlọ́run ni mo mọ̀ pé wọ́n máa ń pè ní Ọlọ́run gbàǹgbà. Kọ́ńfì ti di gbàǹgbà sí wa lọ́rùn o. Oníjẹkújẹ òṣì máa mú mi, ọ̀rá ti fẹ́ pa ẹ́, máa mú mi kọ́kọ́ ṣì dànù, ó ti tóbi jù, kí ló dé?
Wá sanra ìyà sójú òtí ẹni gbogbo ẹgbẹ́ arara máa rìn bíi wọ́n rárá máa rìn bíi ọ̀tẹlẹ̀múyẹ́ nígùn bá kàn sí kọ́ńfì erìkì náà àròwọ̀ fi wá wàkàgbọ́ dìmú. Dìmú.
Jẹ́ ń gbọ́ ẹni tó wà nù kìíní náà.
Dìmú.
Jẹ́ ìwọ̀n ẹni tó wà nù kìíní.
Ẹ jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Mo ṣe good protection, mo ṣe wá rí pé àkísà tó ń lò yẹn pé kì í ṣe bí ẹni nǹkan tó fi jẹ, because kò lè ráṣọ tó moderate pẹ̀lú ikùn ẹ̀ yẹn. Àkísà yẹn ni àkísà ló ti lè rí size ẹ̀ pẹ̀lú ikùn yẹn.
Ẹ yóò notice pé tẹ bá ti bú níjọ́ tẹ bá ti bú, tẹ bá fẹ́ mọ̀ bóyá ìbùdùn kọfì, tẹ bá ti bú kọfì wípé ó dọ̀tí, ó ṣe gbé, ó ṣàwo, ìjọ́ kejì ló máa lọ ra aṣọ ní charity shop.
Kò síbi tó ti lè rí size ẹ̀.
Ìjọ́ kejì ló máa fẹ́ múra, àwa tọ́tẹ̀, àwa lo gíláàsì ìyá ìbò tó máa ń lò. Ìjọ́ kejì Tẹ bá ti fi lè bú báyìí, ìjọ́ kejì báyìí ó máa múra wa ní ìgbà yẹn ló máa lo filter, ló máa lo filter.
Mo ní dìdìrín ni wúmà yẹn sẹ́. Ọlọ́run.
Kíní kan tó tiẹ̀ máa ń yà mí lẹ́nu ni pé God protection bùrọ̀ láti nǹkan tó máa ń surprise mi ni pé bóyá yìí náà notice, because inú Yorùbá film ni mo ti máa rí, inú movie mo ti máa rí òkú, tí òkú bá tó bá ń ṣó àwọn òkú pé bóyá òkú o, tó bá ń ṣó àwọn ghost, bí wọ́n ṣe máa rí nìyẹn nígbà tí Kọfí wá lọ kun powder bí òkú, bí ghost inú Yorùbá movie.
Àkísà ẹlẹ́gbìn.
Kúrú náà ti ba ayé ẹ̀jẹ̀, orú ti ba ayé ẹ̀jẹ̀. Ìgbà téyìn wọn ba lè yàn sanra mọ́ tó máa jókòó, á la òbò mọ́lẹ̀ báyìí ni. Ó máa la òbò mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ wá wo ṣé Ọlọ́run ò dẹ̀ kì í ṣèbàjẹ́ o. Ṣé ní gbogbo.